Ṣé time tó yẹ kó ṣẹ̀ṣẹ̀ sọ fún wọn pé kí wọ́n máa lọ nìyẹn? Jọ, tí kọ̀ọ̀kan nu wọn bá yáwọ́ ńkọ́ tó ti dàgbà júbò mi? Lọ fẹ́ kán nà mí àbí? Àbí kí ni ìtumọ̀ eléyìí? Wọ́n mi tiẹ̀ nídìí kó dáhùn náà torí mo kàn rí ẹ náà ni mi wọ program kan lánàá, máa gbọ́n ṣáà àti àwọn sọ àwọn boys mi kàn wá náà, ah, wọ́n lè interview èèyàn kan ní, ah, ẹ náà interview yìí, wọ́n sọ pé ó ti lówó gan, ó ti wà ókè gan, báwo ló ṣe lówó? Ọ̀yá wẹ́rẹ́ yàrá pé question yẹn ó yà try láti dodge ẹ̀, ó answer question yẹn dáadáa. Ẹ pé ah, àbọ̀mọ̀ accounting kọ́ ni tó ti wá ló wá ti wá wà òkè wọn gbígbà wọn ugly gan, orí ẹ̀ gùn báyìí, ó dẹ̀ dúdú, orí ẹ̀ fẹ̀ bí orí ejò báyìí ni. Àwọn àṣà tó ara àwọn èèyàn tó ti wá wà níbi tó ń bẹ ṣiṣẹ́ ilé náà gbogbo, ah ah, ìwọ ló ti láwọn èèyàn tó pọ̀ tó ẹ̀. Alpha, àbúrò, báwo ni? Ẹ pẹ̀lẹ́ o.
Ṣé nǹkan ṣe ẹ ṣá? No, sọ fún mi, ṣé o wà okay? I mean, mentally, o wà alright? Are you balanced upstairs? No, you're not. No. You are not. Because tó bá wà okay ni, o ní ní effrontery láti barge into my office. Wọ́n sọ fún ẹgbọ́n ní kò ní sùúrù, kò dúró bẹ́ẹ̀ yẹn. O ní guts láti circumvent normal protocol, normal procedure. O wọlé sí nígbà wọ́n constitute nuisance.